Akẹ́kọ̀ọ́bìnrin ọmọ SS3 gún akẹgbẹ́ rẹ̀ pa ní ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìwádìí lórí akẹ́kọ̀ọ́ Àkókò Anglican Grammar School Community ìyẹn Sandra bó ṣe gún akẹgbẹ́ rẹ̀ Habib Salau pa lásìkò ìjà tó wáyé láàárín àwọn méjèèjì. Ìròyìn fi yé ni pé àríyànjiyàn wáyé láàárín àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì ní kété tí wọ́n kúrò ní ilé ẹ̀kọ́ ní ìlú Arigidi Àkókó ní Ọjọ́rú ọjọ́ 9 oṣù kẹwàá ọdún yìí. Lásìkò ìjà náà ni Sandra fi ọ̀bẹ tó gbà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ mìíràn tó wá láti Ajíroko Technical School pa Habib. Iléeṣẹ́ ọlọ́pàá wá ti ṣèlérí pé wọn yóò rí i dájú pé wọ́n ṣe ìwádìí tó péye láti mọ ohun gan tó fa ìṣẹ̀lẹ̀ náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya sọ fún BBC pé wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí ẹ̀ka ìwádìí ìwà ọ̀daràn CID fún ìwádìí tó péye. Ọdúnlámì Omisanya sọ pé Kọmíṣánná Àbáyọ̀mí Ọládípò ṣèlérí pé wọn kò ní figbá kan bọ̀kan mọ́lẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. A ó rí i dájú pé a ṣe iṣẹ́ wa bí iṣẹ́ láti mọ àwọn ohun tó rọ̀ mọ́ ikú Habib. Bí ìbẹ̀rùbojo ṣe súyọ láàárín àwọn òbí lórí ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ ni àwọn adarí ilé ẹ̀kọ́ ń wá ojútùú sí ọ̀nà tí wọn yóò gbà dáàbò bo àwọn akẹ́kọ̀ọ́ kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà má padà wáyé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.